Òkìkí kìnìún lọ́ọ́ bá ẹran nínú igbó, ìran kìnìún kan ò lè balàgbà o. Àní kìnìún lọ́ọ́ bá ẹran nínú igbó, ìran kìnìún kan kò lè balàgbà o. Adékúnlé ọ̀lẹ́ mi ò jà. Mr. Bright ọ̀lẹ́ mi ò jà. Wọ́n ní yóò bá yá ẹ̀, ó ní kò ní bàyá ẹ̀ ní kankan nínú wa. Egun ṣùgbọ́n sọ dídá. Àmọ́ kíní kan ní mo mọ̀. Àwọn àgbàlagbà máa ń ṣe òkìkí Adékúnlé. Àgbàlagbà níṣẹ́ ló máa ń fọgbọ́n sá fún màlúù òkìkí bóyá. Lásìkò yìí tó bá jẹ́ tí nǹkan gbèrè àwa ni. Bẹ́ẹ̀yàn bá sọ pé kìkì ìmọ̀lẹ̀ ń sọ rárá. Lórí àkàpẹ́là. Ajá ẹgbẹ́ ń bú bàrí sí ìta ní ọmọ àgbájé lọ́la. Àwọn kan ní màmá ní èèyàn. Àwọn àfibíṣẹ́ lóore. Wọ́n ní Barrister ó sùn rárá. Àwọn aláìmọ́rẹ́ àwọn Adékúnlé. Òkìkí. Bẹ́ẹ̀yàn bá fẹ́ ṣoore fún lẹ́yìn ìmọ̀lẹ̀ nílé ayé bí ẹ jẹ́ ká wẹ́ni tá a fẹ́ ṣoore fún. Ló jẹ́ kí n sọ pé àfìbíṣẹ́ lóore ìyá ni wọ́n jẹ́ òkú. Pẹ̀lú àwọn àfìbíṣẹ́ lóore àwọn náà báyìí jẹ́ o, àfìbíṣẹ́ lóore jẹ́ kò sí mọ́. Àfìbíṣẹ́ lóore ìyá ni ó jẹ́ òkú. Pẹ̀lú àfìbíṣẹ́ lóore àwọn náà báyìí jẹ́, àfìbíṣẹ́ lóore jẹ́ kò sí mọ́. Greatness of music, aláfìbíṣẹ́ lóore ìyá ni wọ́n jẹ́ òkú. Àwọn àfìbíṣẹ́ lóore àwọn náà bá yè jẹ́, àfìbíṣẹ́ lóore ni ó jẹ́ kò sí mọ́. Àfìbíṣẹ́ lóore ìyá ni ó jẹ́ òkú. Torí àfìbíṣẹ́ lóore àwọn náà bá yè jẹ́, àfìbíṣẹ́ lóore jẹ́ kò sí mọ́. Òkìkí tó bá lọ bá ọkọ̀ fún ìrànlọ́wọ́ wọn láwọn ò ní ṣe. Wọ́n láwọn ti ṣerú ẹ fáwọn kan tó jẹ́ pé bí iná fi sán. Tó bá wá gbìyànjú láti gbé wọn síwájú, olólùdọ̀ balẹ̀ fún wọn, wá jẹ́ kó máa yẹ pé ìdọ̀bálẹ̀ yẹn kì í ṣe wà rárá. Àwọn ti ṣerú ẹ fáwọn kan tó jẹ́ pé bí iná fi sán. Àfìbíṣe lóore ìyá ló lẹ́kọ̀ọ́. Torí àfìbíṣe lóore àwọn náà bá yẹ jẹ́, àfìbíṣe lóore jẹ́ kò sí mọ́. Adékúnlé Ìmọ́lẹ̀ Mr. Bright Òkìkí. Ọ̀rọ̀ akapẹ́lá tó ń lọ lọ́wọ́ Òkìkí Adékúnlé oko ṣàkapẹ́lá. Adékúnlé Ìmọ́lẹ̀ ní Mr. Bright. Ẹ o, tó bá jáde ìkápẹ́lẹ́ èmi ní ọ̀lẹ́ wọ́n ti mèèwọ̀ ìjà. Wọ́n ní kò owó máa bá ìyá ẹ̀, ó ní kò ní bá ìyá ẹ̀ nìkankan nínú wa. Adékúnlé Ìmọ́lẹ̀ ní Òkìkí ọlá. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìrántí bọ̀rọ̀ ikú ó máa ń sọ̀kùn, ó máa kú ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó máa sọ̀rọ̀ sọ. Ẹni mọ̀ ọ̀rọ̀ gbọ́ bẹ́ẹ̀ ni kò sí. Olùsọ̀rọ̀ tí wọ́n ti gbàgbé. Ìrántí bọ̀rọ̀ ikú ó máa ń sùn, ó máa kú ọ̀rọ̀.
Àwọn kan wá jáde, wọ́n làwọn fẹ́ dá kapẹ́là, wọ́n fẹ́ dá kapẹ́là.
Àgbàlagbà kú lẹ́yìn ìmọ̀lẹ̀ kàgbà kọ́ra ẹ̀ lé. Tágbà ó bá ti kọ́ra ẹ̀ lé kú lẹ́yìn ìmọ̀lẹ̀ àtẹ̀ní àbùkù. Ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ lọ́jọ́ iwájú. Because èmi lọ́jọ́ bí ìmọ̀ọ́nà mi. Ìyá mi ló sọjọ́ bí lè ní nana àwọlé. Pẹ̀lú bàbá mi mú sí ìgbà òun lé. Ìlú ìlọ́pọ̀ ni wọ́n.
Pé ìyá kò dé òjijì nana wẹ̀lẹ̀, happy birthday to you. Long life and prosperity. Ìgbàgbọ́ ọdún kan màmá mi àwẹ̀lẹ̀ pẹ̀lú ìfàdà mi. Mo sì bá òfàdà mi Abíọ́lá. Pẹ̀lú ọmọ wa Ṣọbí láti France. Happy birthday to you. Long life and prosperity. Ìyá mi máa pèsè sí kọ̀ọ̀kan. Ẹ máa wọlé. Màmá tẹ̀mí kúlẹ̀ yìí mọ́lẹ̀ ni. Ìyá mi àwẹ̀lẹ̀.